Ọwọ́ Sífù Dífẹ́ǹsì tẹ àwọn afurasí ajínigbé márùn-ún lọ́wọ́. Inú igbó ọba kan lágbègbè Etí-Ọ̀sẹ̀ níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ àjọ Sífù Dífẹ́ǹsì ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn afurasí ajínigbé márùn-ún lọ́jọ́ kẹjọ oṣù kẹta ọdún yìí. Alūkkóró àjọ ọ̀hún, Aidamembo Daniel, sọ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sí Aláròyé pé mẹ́rin nínú àwọn tọ́wọ́ tẹ̀ ọ̀hún, ìyẹn Dahiru Abdullahi, ẹni ọdún 25 láti ìpínlẹ̀ Kogi, Isiaku Jubril, ẹni ọdún 37, Nura Idris, ẹni 30 ọdún, àti Muhammed Suleiman tó jẹ́ 50 ọdún ní ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé ògbólógbòó ajínigbé ni wọ́n, nígbà tí ẹnì karùn-ún wọn, Iyobon Jim, ẹni 30 ọdún, jẹ́ agbódegbà fún wọn. Ó ní láàrin aago 6:30 òwúrọ̀ sí 6:30 alẹ́ lọ́wọ́ tẹ̀ wọ́n lọ́jọ́ náà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn fìjìláńtẹ́. Lásìkò náà ló ní àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí àtàwọn jàǹdùkú ọ̀hún dojú ìbọn kọra wọn, ṣùgbọ́n ọwọ́ àwọn agbèfọ́ba yìí dùn wọ́n tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé márùn-ún nínú wọn. Alūkkóró ní Dahiru lọ́wọ́ kọ́kọ́ tẹ̀ lẹ́yìn tóun àtọmọ ìgbìmọ̀ rẹ̀ jí àwọn èèyàn kan gbé tí wọ́n sì gba mílíọ̀nù 6 àti ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, ₦6.2 million lọ́wọ́ wọn. Lẹ́yìn èyí ló ní ọwọ́ tó tẹ Jim tó jẹ́ agbódegbà wọn nínú oko igbó rẹ̀. Inú igbó ọba tó wà ní Ìpele, abúlé Àbùsọ̀rọ̀ níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ ló ní ọwọ́ ti tẹ Jubril, Nura àti Muhammed lọ́jọ́ 19 oṣù kẹta ọdún 2024 yìí kan náà, níbi tí wọ́n ti ń gbìyànjú àti jí ẹnìkan tí kò dárúkọ rẹ̀ gbé. Lára àwọn ẹrù òfin tó ní àwọn bá ní ìkáwọ́ àwọn afurasí ọ̀daràn ọ̀hún ni ìbọn àgbélẹ̀rọ méjì, àdá mẹ́ta, oríṣìí fóònù mẹ́rin, nọ́ńbà ìdánimọ̀ NIN kan, káàdì ìdìbò mẹ́rin, káàdì ìpọ́wó ATM kan, ọ̀kadà TVS kan, ọta ìbọn lóríṣìíríṣìí àti ẹ̀wù àwọn agùnbánirọ̀. Àìdàmẹ́mbọ̀ ní ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́ lórí bí àwọn afurasí ọ̀hún yóò ṣe fojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá ti parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.